Happy Sunday, children.
Ẹ̀yin ọmọdé, a kú ọjọ́ ìsinmi tòní. A kí yín káàbọ̀ sílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
My name is Akikunmi Bolanle.
Orúkọ mi ni Akínkúnmi Bọ́láńlé láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ti àwọn ọmọdé ti ìjọ Apostolic Faith ti àárín gbùngbùn àti ìwọ̀ oòrùn Áfíríkà ní ìlú Anthony ní orílẹ̀-èdè Nàìjíríà.
I am from the elementary department A jealous brother.
Orí ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ láàárọ̀ yìí ni onílara alákùnrin.
We are going to sing two songs.
Kí a tó lọ sínú ẹ̀kọ́ náà, a fẹ́ kọ orin méjì.
The first song shall be found in Watch and Pray.
Orin àkọ́kọ́ la máa rí nínú ìwé orin wa 61.
Do no sinful action.
Má ṣe hùwà ẹ̀ṣẹ̀.
We shall sing after listening to the tune from the organ. Do no sinful action.
Má ṣe hùwà ẹ̀ṣẹ̀.
Speak no angry word.
Má sọ̀rọ̀ bínú.
Ye
Ọmọ Jésù lẹ ṣe.
Jesus, children
Ọmọ Olúwa.
Lord. Christ is kind and gentle.
Kristi jẹ́ onínúure
Christ is pure and true.
àtẹni mímọ́.
And his children must be holy too.
Bẹ́ẹ̀ làwọn ọmọ rẹ̀ yẹ kó jẹ́ pẹ̀lú.
Christ is your master.
Jésù lolúwa yín.
He is good and true.
Ó ṣe ẹni rere.
And his
Kí ẹ̀yin ọmọ rẹ̀
children must be
sì máa ṣe rere.
Amen.
Àmín.
The second song before prayer shall be found in Watch and Pray.
Orin kejì tí a máa kọ kí a tó gbàdúrà ní orin nọ́mbà 99.
Oh, be careful.
Ojú mi má ṣe wo ohun tí kò tọ́.
It is an action song. I want all children to stand up in your various homes and sing with the action.
Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọdé dìde nínú ilé yín o kí a kọ orin náà pẹ̀lú
After listening to the tune from the organ. Oh, be careful, little eyes, what you see.
Ojú mi má ṣe wo ohun tí kò tọ́.
Oh, be careful, little eyes, what you
Ojú mi má ṣe wo ohun tí kò tọ́.
For the Father up above is looking down Oh, be careful, little
Olùgbàlà wà lókè, ó sì ń wọlẹ̀ látọ̀run. Ojú mi má ṣe wo ohun tí kò tọ́.
Oh, be careful, little hands, what you do. Oh, be hands, what you do.
Ọkàn mi má ṣe ro èrò ibi. Ọkàn mi má ṣe ro èrò ibi. Jésù ń bẹ nílé mímọ́, ó fẹ́ mú wa lọ síbẹ̀. Ọkàn mi má ṣe ro èrò ibi.
Amen.
Àmín.
Shall we pray?
Ẹ jẹ́ ká gbàdúrà.
Jesus, we thank you for the gift of life.
Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín o pé a wà ní àlàáfíà. A dúpẹ́ fún àwọn òbí wa. A dúpẹ́ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. A dúpẹ́ fún ìpèsè yín. Jésù, gba ọpẹ́ wa.
As we shall be going to your
Bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ yín, Jésù wá kọ́ wa.
Make us the doers of your word.
Ṣé wá ní olùṣe ọ̀rọ̀ náà.
So that at the end of this lesson, we shall receive blessing from you.
Lẹ́yìn tí a bá parí ẹ̀kọ́ wa, ká lè rí bùkún gbà látọ̀dọ̀ yín nítorí tí a béèrè ní orúkọ Jésù.
In Jesus' name we pray. Amen.
Àmín.
Once again, the title of our lesson this morning is A Jealous Brother.
Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ní òwúrọ̀ yìí ni Onílara arákùnrin.
The memory verse is, But he that hateth his brother is in darkness.
Àkọ́sórí wa. Ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀, ó ń bẹ nínú òkùnkùn.
11. I want all children to stand up in your various home and recite in your various languages.
A fẹ́ kí ẹ̀yin ọmọdé kí ẹ dìde nínú ilé yín kí ẹ sì kà á papọ̀.
But
Ṣùgbọ́n ẹni tí ó bá kórìíra arákùnrin rẹ̀, ó ń bẹ nínú òkùnkùn.
First John chapter 2, verse 11.
Jòhánù kínní orí kejì ẹsẹ̀ 11.
The Bible reading for this Sunday school shall be found in Genesis
Ibi kíkà wa fún ẹ̀kọ́ náà ni a máa rí nínú Jẹ́nẹ́sísì orí kẹrin ẹsẹ̀ kìíní sí 13.
verses 1 to 13. We shall be reading few verses.
A máa yan ẹsẹ̀ díẹ̀ kà.
Genesis chapter 4 verse 3.
Jẹ́nẹ́sísì orí kẹrin ẹsẹ̀ kẹta.
And in process of time, it came to pass
Ó sì ṣe ilé òpin ọjọ́ wọn nì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ fún Olúwa wá.
4. And Abel, he also brought of the firstling of his flock and of the fat thereof.
4. Àti Ábẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra.
And the Lord had respect unto Abel and to his offering.
Olúwa sì fi ojú rere wo Ábẹ́lì àti ọrẹ rẹ̀.
5.
5.
But unto Cain and to his offering he had not respect.
Ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání.
And Cain was very wroth, and his countenance fell.
Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì.
Let's go to chapter verse 8.
Ẹsẹ̀ kẹjọ.
8. And Cain talked with Abel his brother, and it came to pass, when they were in the field, that Cain rose up against Abel his brother and slew him.
Káínì sì bá Ábẹ́lì arákùnrin rẹ̀ sọ̀rọ̀. Ó sì ṣe nígbà tí wọ́n wà ní oko, Káínì dìde sí Ábẹ́lì arákùnrin rẹ̀, ó sì lù ú pa.
9. And the Lord said unto Cain, Where is Abel thy brother?
9. Olúwa sì wí fún Káínì pé, níbo ni Ábẹ́lì arákùnrin rẹ̀ wà?
And he said, I know not.
Ó sì wí pé, èmi kò mọ̀.
Am I my brother's keeper?
Èmi ń ṣe olùtọ́jú arákùnrin mi bí?
10. And he said, What hast thou done?
10. Ó sì wí pé, kí ni ìwọ ṣe ni? Ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ ń kígbe pè mí láti inú ilẹ̀ wá.
Children, let's close our Bible and put it by our side.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ kí a pa Bíbélì wa dé kí a gbé sí ẹ̀gbẹ́ wa o.
In our last week lesson, we learned about our first parents,
Nínú ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ nípa àwọn òbí wa àkọ́kọ́ tí wọ́n jẹ́ Ádámù àti Éfà, bí wọ́n ṣe ṣàìgbọràn sí Ọlọ́run, tí wọ́n dẹ́ṣẹ̀ sí Ọlọ́run,
Adam and Eve. How they disobeyed God, they sinned against God, and God was angry with them, and he drove them out of the beautiful garden of Eden.
tí Ọlọ́run sì bínú gidigidi sí wọn, tí ó sì lé wọn jáde kúrò nínú ọgbà Édẹ́nì dáradára nì.
And afterwards, they had a baby boy.
Lẹ́yìn náà, wọ́n bí ọmọkùnrin kan.
I believe you know his name.
Ẹ̀yin ọmọdé, orúkọ rẹ̀ ní Káínì.
His name was Cain. And after some time, they had another baby boy.
Lẹ́yìn náà, wọ́n tún bí ọmọkùnrin mìíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Ábẹ́lì.
His name was So they had two sons.
Wọ́n ti ní ọmọkùnrin méjì wàyí o.
Cain was a farmer, while Abel was a sheep keeper.
Káínì jẹ́ àgbẹ̀, Ábẹ́lì sì jẹ́ darandaran.
They taught both of them how to love God, how to obey God, and how to do the will of God.
Àwọn òbí wọn sì ti kọ́ àwọn méjèèjì láti fẹ́ràn Ọlọ́run, láti ṣe ìfẹ́ Ọlọ́run.
They also taught them that whenever they want to make their offering, they should use an animal that has a blood.
Wọ́n ti kọ́ wọn pé nígbà tí wọ́n bá fẹ́ ṣe ìrúbọ sí Ọlọ́run, pé ẹran ni kí wọ́n fi ṣe ìrúbọ, ẹran tó ní ẹ̀jẹ̀.
So in this lesson, Cain was a disobedient child, While Abel obeyed God's instruction.
Nínú ẹ̀kọ́ tòní yìí, Káínì jẹ́ aláìgbọ́ràn ọmọ, ṣùgbọ́n Ábẹ́lì gbọ́ràn sí òfin Ọlọ́run.
And in this lesson, one day, two of them wanted to make an offering unto God.
Nínú ẹ̀kọ́ yìí, lọ́jọ́ kan, àwọn méjèèjì wọ́n fẹ́ ṣe ìrúbọ sí Ọlọ́run.
The first person was Cain.
Káínì tí ó jẹ́ àkọ́kọ́, torí pé ó jẹ́ àgbẹ̀,
Because Cain was a farmer, he decided not to obey God's instruction.
ó yàn láti ṣàìgbọ́ràn sí òfin Ọlọ́run.
Instead of using an animal,
Èyí tó yẹ kó mú ẹran kó fi ṣe ìrúbọ,
the produce from his farm.
ó wá lọ mú lára èso oko, èso ilẹ̀, ó wá fi ṣe ìrúbọ sí Ọlọ́run.
God will not allow us to be like Cain.
Ẹ̀yin ọmọdé, Ọlọ́run ò ní jẹ́ ká ṣe bíi ti Káínì. A ò gbọ́dọ̀ ṣàìgbọ́ràn. A gbọ́dọ̀ máa gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. A gbọ́dọ̀ máa gbọ́ràn sí àṣẹ àwọn òbí wa àti àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa. Káínì rò nínú ọkàn rẹ̀ pé òun lè ṣe ohun tóun bá fẹ́. Ó wá mú èso ilẹ̀, ó fi ṣe ìrúbọ sí Ọlọ́run.
What Cain brought for the offering is before me here.
Àpẹẹrẹ ohun tí Káínì mú wá ṣe ìrúbọ fún Ọlọ́run ní tá à ń wò yìí o.
And this is a watermelon.
Bóyá pọ́pọ̀ àbí watermelon àbí pineapple
We also have a pineapple and also a cucumber, also a banana.
àti cucumber àti ọ̀gẹ̀dẹ̀ àti ọsàn
We have oranges. We also have apple.
àti apple.
Cain did not give his best to God.
Káínì kò fi ohun tí ó tọ́ ṣe ìrúbọ sí Ọlọ́run.
We should always learn to give our best to God so that God will bless us.
Ẹ̀yin ọmọdé, a gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ pé ohun tí ó dára jù la gbọ́dọ̀ máa fún Ọlọ́run.
And when Cain made his sacrifice,
Nígbà tí Káínì sì ṣe ìrúbọ, Ọlọ́run kò gba ìrúbọ rẹ̀.
Children, this is very sad.
Ẹ̀yin ọmọdé, eléyìí máa burú jọjọ o.
If you do God's will, you will also be happy and God will also bless you.
Tó bá ṣe ìfẹ́ Ọlọ́run, inú ìwọ pàápàá máa dùn, Ọlọ́run sì máa tún bùkún fún ọ.
But God did not accept Cain's sacrifice because he did not bring the right thing before God.
Ọlọ́run kọ ọrẹ Káínì nítorí kò mú ohun tí ó tọ́ wá síwájú Ọlọ́run.
When it was time for Abel, Abel loved God very much.
Nígbà tí àkókò tó fún Ábẹ́lì láti ṣe ìrúbọ tirẹ̀, ó fẹ́ràn Ọlọ́run púpọ̀, ó sì pa òfin Ọlọ́run mọ́.
He obeyed God's instruction and he brought the in his flocks.
Ó sì mú ohun tó tọ́, ó mú ẹran tó tóbi, ó mú ẹran tó lẹ́wà tí kò lábùkù, ó mú wá ṣe ìrúbọ fún Ọlọ́run. Àpẹẹrẹ ohun tí Ábẹ́lì mú wá láti wá ṣe ìrúbọ Òun ní tí à ń wò yìí o. Àgùntàn tí ò lábùkù. Ó tẹ́ pẹpẹ, ó sì mú ẹran tí kò lábùkù wá, ó sì fi ṣe ìrúbọ, ó sì finá sí i. Àpẹẹrẹ rẹ̀ ní èyí tí à ń wò yìí o, ẹ̀yin ọmọdé.
Glory be to God.
Ògo ni fún Ọlọ́run.
When you obey God's instruction,
Nígbà tí a bá gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ìbùkún máa wà, inú wa máa dùn. Iná wá yọ sí ẹbọ Ábẹ́lì, iná náà wá lọ sí ọ̀run. Ọlọ́run gba ẹbọ Ábẹ́lì.
And when Cain saw this,
Nígbà tí Káínì sì rí èyí, inú rẹ̀ bàjẹ́, inú rẹ̀ bàjẹ́ gidigidi.
He became angry.
Ó bínú púpọ̀, ó wá kórìíra arákùnrin ẹ̀. Nítorí èyí, ó wá bẹ̀rẹ̀ sí ṣe ìlara.
Do you know the meaning of jealousy?
Ẹ̀yin ọmọdé, ṣe mọ ìtumọ̀ kéèyàn ṣe ìlara?
When others have what you want to have and you are unhappy. Or
Ìtumọ̀ ìlara ni pé kí ẹnìkan kó ní ohun tí ó dára tí ó wù wá, ká máa bínú ẹnìyẹn torí pé ó ní nǹkan tó dára.
Cain became very jealous of his brother.
Káínì wá bẹ̀rẹ̀ sí ṣe ìlara arákùnrin rẹ̀.
We should learn from this. Children, when others are doing good,
Ẹ̀yin ọmọdé, nígbà tí àwọn arákùnrin wa bá ń ṣe nǹkan tó dára, tí wọ́n ní ohun tó dára, a ò gbọ́dọ̀ bínú sí wọn.
And we should also learn to always give our best to God.
A sì gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ láti máa fi ohun tó dára láti ọ̀dọ̀ wa fún Ọlọ́run.
Sunday school to sing a song. You should
Bóyá a ti fún wa láti kọ orin ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, a gbọ́dọ̀ kọ́ pẹ̀lú gbogbo ipá àti agbára wa. Bóyá ó ti fún wa ní àkọ́sórí láti kà, a gbọ́dọ̀ kọ́ pẹ̀lú gbogbo ipá àti agbára wa, ká fi ohun tí ó tọ́ ká fi fún Ọlọ́run. Ọlọ́run sì máa bùkún fún wa ní ṣíṣe bẹ́ẹ̀.
God spoke to Cain.
Nígbà tí Káínì sì bínú, Ọlọ́run wá bá Káínì sọ̀rọ̀.
And God saw that there was a sin in Cain's heart.
Ọlọ́run rí i pé ẹ̀ṣẹ̀ ti wà nínú ọkàn Káínì.
Assuming Cain decided to repent of his sin as at that time,
Ẹ̀yin ọmọdé, tó bá jẹ́ pé Káínì ronúpìwàdà nígbà yẹn, Ọlọ́run ìbá ti dáríjì í.
Accepted his offering.
Ọlọ́run ìbá ti gba ẹbọ rẹ̀.
But Cain did not do like that.
Ṣùgbọ́n Káínì kò ronúpìwàdà.
Cain did not do like that. And that is very sad.
Èyí sì jẹ́ ohun tó burú jọjọ.
One day, when Cain and his brother Abel was in the farm, Cain killed his brother.
Ní ọjọ́ kan, nígbà tí Káínì àti Ábẹ́lì arákùnrin rẹ̀ wà lóko, Káínì lu arákùnrin rẹ̀ pa. Ó mà ṣe o, ó ti lu Ábẹ́lì pa. Àwòrán rẹ̀ là ń wò ní ojú tọ́nà yìí o. Ábẹ́lì ló ṣubú lulẹ̀ yìí o. Káínì ti lu arákùnrin rẹ̀ pa. Ẹ̀yin ọmọdé, eléyìí ò dáa o, a ò gbọ́dọ̀ ṣe bí ti Káínì o.
Started from disobedience
Ẹ̀ṣẹ̀ Káínì bẹ̀rẹ̀ láti inú àìgbọ́ràn.
To jealousy,
Ó wá bẹ̀rẹ̀ sí í ṣe, ó ṣe àìgbọ́ràn, ó ṣe ìkórìíra, ó tún wá pààyàn.
Do, God sees us.
Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká mọ̀ pé ohunkóhun tá a bá ń ṣe, pé Ọlọ́run ń wò wá.
God sees everything you do.
Nígbà tí à ń jà, nígbà tí à ń parọ́, gbogbo ẹ̀ ní Ọlọ́run rí.
God called Cain and asked
Ọlọ́run wá pe Káínì pé, "Ábẹ́lì arákùnrin rẹ̀ ń kọ́?"
But Cain lied.
Káínì parọ́.
Cain committed another sin.
Káínì tún wá dẹ́ṣẹ̀ mìíràn, ó tún parọ́ fún Ọlọ́run.
And because of this, God was very angry.
Nítorí pé ó ti ń dẹ́ṣẹ̀ tí kò ronúpìwàdà, inú wá bí Ọlọ́run. Ọlọ́run wá fìyà jẹ Káínì.
Learn from this lesson.
Ẹ̀yin ọmọdé, mo mọ̀ pé ẹ ti kọ́ ẹ̀kọ́.
To be a good child, that we should not keep sin in our heart.
Pé a kò gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀ṣẹ̀ dúró nínú ọkàn wa.
The best thing you can give God is your heart.
Àti pé ohun tí ó dára jù tí a lè fún Ọlọ́run òun ní ọkàn wa.
For salvation, God will save your soul and you will give your heart to God.
Pé ká gbàdúrà kí Jésù dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, a sì lè fi ọkàn wa fún Ọlọ́run.
That is the end of our lesson. I'm very sure that many of you will pray this morning and you will be saved.
Ó sì dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ yín ló máa gbàdúrà láàárọ̀ yìí tí wọ́n sì máa rí ìgbàlà ọkàn wọn.
Learning points from this lesson that we need to take home.
Ohun tí a rí kọ́ nínú ẹ̀kọ́ yìí
We must always obey God's words
pé a gbọ́dọ̀ máa gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run nígbà gbogbo.
Secondly, we should always give our best unto God. Thirdly, we should learn to love God and everyone around us.
A gbọ́dọ̀ máa fi ohun tí ó dára fún Ọlọ́run. A gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ láti fẹ́ Ọlọ́run àti gbogbo àwọn tó yí wa ká. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa mu.
Love him who's thy neighbor.
Fẹ́ ọmọnìkejì rẹ.
Fẹ́ ọmọnìkejì rẹ. Àṣẹ Olúwa ni. Ó ṣàfi ara rẹ̀ ṣe àpẹẹrẹ ní fífẹ́ tó fẹ́ wa.
Us. Amen.
Àmín.
Our lesson for next week is The Great Ship.
Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọkọ̀ ńlá kan.
The Bible reading shall be found in Genesis chapter 6 and 7.
Ibi kíkà wa ni a rí ní Jẹ́nẹ́sísì orí 6 àti 7.
He shall give his angels charge over thee to keep thee. St. Luke chapter 4 verse 10.
Àkọ́sórí rẹ̀ ni pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti máa ṣe ìtọ́jú rẹ. Ìrere ti Lúùkù orí 4 ẹsẹ̀ 10. A dúpẹ́ fún gbígbọ́ tẹ́ ẹ gbọ́ wa. Ẹ tún darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tó ń bọ̀ ní aago 8:30 àárọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù, ẹ ṣé o. A dúpẹ́ lọ́wọ́ yín fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Gba ọpẹ́ wa. Jésù, wá ràn wá lọ́wọ́ láti máa gbọ́ràn sí àṣẹ yín, láti máa gbọ́ràn sí òfin yín, láti máa fẹ́ àwọn arákùnrin àti arábìnrin wa, láti máa fẹ́ gbogbo àwọn tó yí wa ká. Jésù, ràn wá lọ́wọ́ láti lè fi ọkàn wa fún ọ. Jésù, gbàdúrà fún wa. A dúpẹ́ pé ẹ ti gbọ́, torí tí a béèrè ní orúkọ Jésù. Àmín. Ẹ̀yin ọmọdé, ó dàbọ̀ o.